To your face. I don't even have to come to social. I did, and that's going to ever be the last one. Lágbára Ọlọ́run. Téèyàn gbé ẹ sí speaker ní ṣojú mi tó dẹ̀ ń sọ nonsense, tó dẹ̀ ń sọ̀rọ̀ àyàmí adé ò tí ẹ̀ dẹ̀ jà. Ó wá lọ sábẹ́ picture mi, wá lọ sọ pé ah.
Hi guys, welcome back to another Orgies. Guys, how you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na the land for my table. Una know say as the news dey come, na so they carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
To your face. I don't even have to come to social. I did, and that's going to ever be the last one. Lágbára Ọlọ́run. Téèyàn gbé ẹ sí speaker ní ṣojú mi tó dẹ̀ ń sọ nonsense, tó dẹ̀ ń sọ̀rọ̀ àyàmí adé ò tí ẹ̀ dẹ̀ jà. Ó wá lọ sábẹ́ picture mi, wá lọ sọ pé ah, má sọ sí àwọn èèyàn máa mọ̀ sómi ní sọ.
Baby.
Ó wá lọ kí give one sweet comment bórí mi ṣe ta ah, ṣé wèrè ń jẹ́ yìí ni ìwọ tí mo ṣe gbóhùn ẹ tán.
Àbó ìyá wèrè mo gbọ́ náà. Ẹ bá wọ mọ́ọ̀dù Kẹ́mi.
Ó yẹ kẹ́ mọ̀ pé
Ọmọ fún Kẹ́mi. Ah, ìyá wèrè gan.
Àti Kẹ́mi, ẹ yẹ kẹ́ mọ̀ pé ṣe mọ̀ pé ẹ̀yin ti wà ní industry for a very long time, ṣe understand? Ẹ dẹ̀ mọ̀ how the whole game and everything is, ṣe understand?
Èmi náà tètè mọ̀. Wọ́n bá bí tèmi náà the game for a long time. Later ni mo ṣẹ̀ṣẹ̀ realize.
Ṣe mọ̀ pé to an extent, ṣe understand? Nǹkan tó mẹ́sàn-án sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ pé gbà mí, people always see what they want to see, ṣe understand? Tó máa give that kind of opinion. Òun ni pé ẹ wo Wùnmí, ṣé mọ̀ pé ìwọ tó bá close mọ́ Wùnmí, ṣe understand nǹkan tí mo sọ? Wàá fi character stereotype yọ ń ṣe àbí kíní kò wàá fi judge ẹ.
Èmi ò tiẹ̀ máìkì níbi tá a bá dé báyìí.
Pé ṣe understand nǹkan tí mo sọ? And people are like, ah, Akeem àti báwo lọ ṣe jọ ń ṣọ̀rẹ́, ṣe kí nǹkan tí mo sọ? And I always tell people that èmi àti mi máa ń different, máa ń jà, ṣe kí nǹkan tí mo sọ?
Kò sẹ́ni. Èmi àti That's not
So and that kind of person, at our deepest, at our lowest, you understand? We always talk about it. Kò sógun pé kíní kan, but nǹkan kan tí mo ti rí ní industry àti Kẹ́mi, ẹ sọ̀rọ̀ kọ́lá ẹ̀kọ́ nípa pé ẹ fẹ́ pòṣì àwọn ìmọ̀ ìṣẹ́gi that thing. Mo realize pé kò sí ẹ̀dá àlàyé kan tọ́nà bí ní ayé tó ń gba afẹ́fẹ́, tó ń gba ẹfẹ́ ẹ̀, tó ń breathe ẹ̀, tó ní power over progress in life. Àti Kẹ́mi, it's just a matter of time. What will be will be. Ṣe understand nǹkan tí mo sọ? Tó bá ní pé ẹ ìkíní kan ò lè, àti Kẹ́mi, there is always a way. God will always show up for you unexpectedly. He will just show up. Ìgbà mi tí kò bá ṣe é ṣe, ẹni yẹn kọ́ ló fà á o.
Ọ̀sán ní pé tí ọ̀gá mọ̀ ọ̀nà ọ̀la, ó máa ń jẹ́ kí ọ̀nà já. Nígbà tí máa wò ó sì tó fẹ́ yaṣẹ́ ń sìn, tó ti rí kọ́ni tó sọ pé ah, wọ́n náà ti yaṣẹ́ títí ẹ, ẹni báyìí báyìí ni mo ló bá mi ṣe títí mi, but instead ọmọ àhọ́ọ̀dẹ̀ ni láìjẹ́.
Ọ̀ọ́dù ẹ̀ lójú yìí.
Ọ̀dẹ̀ ni.
Ìyí tó tún máa ṣe ẹ tún gbọ́.
Kọ́ ló máa bà yín
Kó tún máa lọ bà yín jẹ́ pé tẹ bá dé ẹ má lo o. Ìyẹn yàtọ̀ o. Mo ti wà níbi téèyàn ti ń sọ pé tó pèèyàn lójú mi tó dẹ̀ ṣe, "Hello, you remember that my friend, ẹ máa lọ síṣẹ́ o, she's a good actress." Ó dẹ̀ cut, ó dẹ̀ send message sẹ́ni yẹn padà pé òun ṣeré ni, òun ò mí ni ẹ o, pé torí mo wà ń bẹ̀ ni mo dẹ̀ rí message ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Mo sunkún délé ni pé ṣé mi tẹ̀ ti jẹ poison Because ẹ̀rù ẹ̀dá bà mí.
Ẹ jẹun tán nígbà yẹn ni.
Àtẹ̀jẹun tán ni kò mo kọwọ́ bọ̀ fún mo mepo dánwò pé yé, mama goes home.
Kò ní wá pa mí jọ. Everything.
Pé orúkí lè léyìí Ọlọ́run o.
Don't expect anything from anybody.
But since then, ó change the mentality mi.
But kíní yẹn, òun torí gbogbo nǹkan tó go through bẹ́ẹ̀, òun ló make it stronger.
Mo wá wà pé God.
Òun ló make it pé o expect anything from anybody. And òun dẹ̀ ló, òun ló propel ẹ like the way you have been going, like God has been doing it, the way to ṣe grow. So sometimes I feel like as a person, if you are in my life,
It will even push you when you know you don't have anybody.
But guess what?
It pushes you.
Guess what?
You push yourself.
This thing tó ń ṣẹlẹ̀ ní industry wa yìí, ó ń ṣẹlẹ̀ everywhere o. Ẹ
Ó ń ṣẹlẹ̀ ní àwọn tó ti ń ṣiṣẹ́ gan lásán.
ló wà o. Ẹ̀ta inú ni bí ni. But difference ni pé àwa, especially our part of industry, ṣé o mọ̀ pé Yorùbá ló ní pẹ́pẹ́ fúrú?
Ó wà everywhere.
Yorùbá, thank you.
Yorùbá ta àbòsí.
So nǹkan tó máa ń yẹ wá dún èèyàn ni pé tó bá mention fún ẹ pé ẹni tó máa pè é gan, tó bá kọ̀ tiẹ̀ rí ẹ, tó kọ̀ tiẹ̀ bá kọ̀ for someone that sees you, maybe you just made a comment or you put up a caption that says, that signifies that maybe perhaps you're not happy or something.
Ọmọ mi
The first person that calls you or that quickly sends you a DM that, "Oh sis, are you okay? Is everything all right? Please, you can talk to me, blah blah blah."
Òun gangan ló ń ṣe yín.
It makes you want to go mad. It does.
Wọ́n máa pè é pé, "You know what? You can talk to me about anything."
Kálẹ̀ tó mọ̀ rí ẹ sọ.
Aunty Kemi, you can talk to me about anything. Mo ó tún máa bá yín ké. Ọlọ́run, kí ni mi ti rí rí ilé ayé?
Yeah, so nǹkan tó máa ń jẹ́ kó dùn àwa nínú industry wa gangan nìyẹn pé lọ́nà pé thank you.
But Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run ju ẹ̀dá Torí pẹpẹ fúru wa ni.
But ilé ẹbá Ìgbà táyé ti dáyé ni a ti máa ń rí táwọn èèyàn tó ti máa ń ṣe tánà di ara wọn, tó ti máa ń bara wọn jẹ́, èmi ojú kí ìwọ ojú mi.
Fúru wa.
Ṣé o mọ gbogbo nǹkan yẹn, èmi nìkan rí, èmi ló ń wá, èmi ni I want to be the one, I want to own it all, I want to be number one. There's nothing wrong. Nǹkan tí mo ń sọ kankan fún ọ̀rẹ́ mi tẹ́ pé òun náà ń ṣiṣẹ́ iṣẹ́ and all that, pé you know what, you are going to use this platform. It's not because you are in competition with anybody, but you are only showing your talent. You're showcasing your talent. You're telling people that I got this, I got this, I want to show you, yes.
I got this.
But if you are going
There's nothing bad in showcasing yourself.
like, you're not in competition with anybody.
Má bàa tèèyàn kan jẹ́ ńbẹ̀.
You're only going. If I'm doing a cinema job today, I'm not competing with anybody. I'm only showing people that, oh, the Kemi Afolabi.
Want to make a statement. I want to tell my fans I can do it too.
Yes, I can tell you that Kemi Afolabi, see, my strength goes beyond this.
I want to tell my own story.
Mélòó la fẹ́ sọ? Èmi ti gbéṣẹ́ lẹ̀ téèyàn tí ẹni tí a jọ fẹ́ ṣiṣẹ́ sọ mi pé ṣé dandan ni kí n play lead ni.
Ní pálọ̀, má jẹ́ kí àwọn ọkọ tó máa fẹ́ mi rò pé mi àti ẹ̀ ń fẹ́ra wa. Torí o ti fìlà tó jù yàrá mi má bọ̀.
Kò yẹ ò ní mí nìkankan.
Bàbá àdọ̀là wà.
Yomi Fabiyi ó ń sórí bẹ́ẹ̀dì mi tó bá lé mi.
Yes, sir. Ẹgbẹ́ wa.
Mo lè fi bẹ́ẹ̀dì mi lẹ́ẹ̀gan fún. So tó bá pọ̀
Ah, eléyìí ò tiẹ̀ kò tún ní sun guest room. Gbéraga pé kìíní.
It makes you it just makes you, it's
Tí mo ní sìn. Àti Kẹ́mi, peace tí mo ní.
Mo ní èmi ti pẹ́ ní industry, gbàgbé tí mo ṣe pẹ́ ní industry, wọ́n bojú mi jẹ́, má jẹ́ ń tàn ẹ́. Mélòó la fẹ́ sọ? Wọ́n bojú mi jẹ́ pé ah, Mo fẹ́ ṣiṣẹ́ mi, mo ní story mi, mo ní gbogbo nǹkan.
Ojú anybody jẹ́ ni.
Àwọn tá a fẹ́ ṣiṣẹ́ sọ fún mi pé ṣé dandan ni kémi play lead ni? Kí ló wà láì? Oh, understand a story, your story, something that ìjọ tí ma the day I had this the day this story came to me, I was far away in Saudi Arabia and I saw a woman, and the way she was portraying the character and everything just came to me that, wow, this is absolutely a funny character. From there, I called a writer. Okay, I have this idea, blah, blah, blah. I cooked it up. I wrote it. When the writer finished, I called another writer. Okay, you please, like about three, four people wrote the story. I spoke to the director about it, and the director was like, okay, I have a couple of stories, and the director chose that one. And then maybe when she was discussing with some people, ah, they like the story. Oh, okay. Ah, this story is for Kemi Afolabi. Okay, ah, let's go, let's go. What's happening? We started talking. Then the next thing, oh, who is playing this character? It's me, because I mean, for my versatility, I'm known. I can do it, blah, blah, blah. Do you understand?
I'm trying to project myself more and let my fans know I can do it.
I did a lot of money and I'm not doing this. I'm also, and it's been a long time coming. So I also want some people to know my strength, how far I can go. Okay, that's fine. Do you understand? In the end, we've gotten into it. When it was towards when we were about to start shooting, they told me that must I play this character? Yes, I must. I've been into it. I want to do it. And they said if I'm playing it, they are mo ń sọ fún wọn torí pé mo ti pẹ́ nu iṣẹ́ yìí ni o. Kó lè mọ kó tójú yàn rí. Mi ò wà ashamed. I'm ready to learn. But you don't just brush my ego that way. You just don't make me. I'm like, tó bá dẹ̀ pé torí owó tẹ fẹ́ kó ni, ẹ kó owó yín dání, ẹ má worry, ẹ filẹ̀. I know the nightmare pẹ̀lú condition mi, pẹ̀lú health condition mi. I know what I went through. I know the night of weeping.
Ẹ má bínú o, for no for anything, èmi feel pé in fact ó yẹ kó tó yẹ pé you understand, kó encourage yín ni somebody coming from health battle.
Àwọn pípé yòówù mo ṣe sọ fẹ́ pé o ò bá kú o bá Wunmi forget it, o bá kú kò sí ètò kan anybody. Àwọn ilé ìrajà ti jẹ́ máyé kò pọ́n ẹ́ kò kàn wọ́n. And that's the truth. I know the trauma. Because you know when you already put everything in place, everything you've done, do you think it's easy? If you want to shoot a cinema job, you are going to look for your location, you are getting best cast, you are doing this because you want to give it your best shot.
It's a lot.
Do you even know how difficult it is when you don't even have investor?
It's a lot.
If you are the one trying to do it, then because you feel like, okay, if somebody else comes in.
Ẹnu ẹ̀ mo sì wà báyìí. Èèyàn kan ní go and do cinema movie, don't rush me o.
Oh, you understand?
Please, don't rush me.
If you feel like, okay, okay, at least you have somebody else coming on board, it will make it easy.
Ah.
You guys can even share percentage and everything. Then you are in the middle of it, they are telling you, must you do the character?
It will make it easier.
Something you've been through for months. Then they feel like, oh, by this time, kò ní lè sọ kankan mọ́. I stood my ground that yes, I must. It might not be now. I'm not rushing anything.
Àti Kẹ́mi, ẹ má bínú o, àti Kẹ́mi, ẹ má bínú. Ẹ mọ̀, the most annoying part out of it ni pé despite the fact that you conceived that idea of that story, you know this is, you can do it. Ṣé mo kàn tó wá bí mi nú? From nowhere, whoever tó rẹ pé fi kò fẹ́ jẹ́ pé ó fẹ́ jẹ́ director, the didactic nature of them telling you, discrediting your capability, telling you can ẹni tó máa ní kó wá
I didn't even give them the chance to tell me who. I just, yeah.
No, èmi kàn tẹ̀ ń sọ pé tọ́ bá padà fẹ́ kọ́ tọ́ bá fẹ́ mọ́ sọ̀lẹ̀, ẹni tó máa ní kẹ́ wá lò wá wá jókòó pé ilẹ̀ ni eléyìí fẹ́ ṣe.
I'm gonna work it out. So I don't want to go too much, but torí nǹkan tá kì í sọ pé ẹ ti pẹ́ nínú industry, kò ń ṣe pé àbá pípẹ́ kọ́nà jẹ́ ká máa rí dáadáa ṣe lẹ́nu iṣẹ́ wa, my dear. Tí nǹkan bá ṣe ẹ́, àwọn èèyàn á jẹ́ kó question ara ẹ̀ pé, oh my God, ṣé sickness náà tún ó tún bá tì mí ni?
Ṣé mo tó Ṣé mo lè ṣé mi náà ni?
Àbí sickness tún jẹ́ káwọn èèyàn máa nífẹ̀ẹ́ mi mọ́ ni? Àbí people will make you question yourself. And me, Kemi Afolabi, I am who God says I am. I know who I am. Whatever I tell you I am, that is who I am. I am nobody else. Mo wá di ta mi pé even kò jẹ́ pé YouTube ni máa padà ṣiṣẹ́ yìí tí mi mind. À ń bèrè tí a máa ṣe cinema.
Máa ṣe.
100% ni kò tiẹ̀ sí àní-àní lórí ẹ̀, because mo ti ṣe first pay, mo ti ṣe first part, mo dẹ̀ máa ṣe second part. Any which way, any, I'm not rushing. My plan was to do this to showcase the job this December, but as everything went by and everything, so it didn't work out like that. I'm not rushing.
You can target Easter for it.
My dear sister, No, there's no rush.
Like just Anytime.
There's no rush. You'll be facing character problems. You'll be facing different, crazy.
It will come to pass. Kò sí ni.
Do you understand? Mo kàn chip in ọ̀rọ̀ ẹ torí Akeem tó sọ pé àyè tẹ́tí pé it's not about that. Ó pẹ́ omi kan máa ba ojú ẹ̀ jẹ́. Ọlọ́mọ ẹ̀ka ṣubú lẹ́nu iṣẹ́ wa ni. Ọlọ́run jẹ́ kí Ọlọ́run máa gbé ṣíṣe ṣíṣe sí wa lọ́wọ́.
Àmín o. Àmín o.
Ọlọ́run máa kí nǹkan tó máa dá a dúró kó dá a dúró lẹ́nu iṣẹ́ yìí.
Àmín o.
Àwọn èèyàn kan dúró dúró pé kó tiẹ̀ gbọ́ pé ó ti kú káwọn lè mọ ìyá wa.
Àmín Ọlọ́run
Kó kú ká mọ ìyá wa tó ká tiẹ̀ mọ ìyá wa tá kù.
Kí ni mo ṣe? Ṣé mi ni mo ní YouTube?
Lẹ́yìn that's the truth. Àkínkù ká sọ, mo sọ fẹ́nìkan tó rí kinní pé ẹni iṣẹ́ wa ń kọ́ kinní kan kinní, mo ní àlè ṣe mọ́ at this time. A lot of things didn't go out, but we've done the first part. We'll do the second part. There's no rush. I've told a lot of people black. Ó wá imagine gbogbo kinní yẹn, gbogbo character, gbogbo àwọn tó ti pè, gbogbo iṣẹ́, T-shirt ló ṣe T-shirt dọ́rùn because I need be politician kinní kan bẹ̀ mélòó mélòó. Òun ni mo ṣe ra calm down, mo ṣe take time because àwọn people yìí wọ́n ready àti rán ẹ lọ sí ọ̀run àrèmábọ̀ tó bá gbé sọ́kàn. Imagine èmi tẹ́ pé ojoojúmọ́ ohun rèé gbogbo mi ohun rèé gbogbo mi rèé ojoojúmọ́ ni mo fi ń kó ogun mi gbogbo ẹ̀ gbogbo ẹ̀ rèé.
Ẹ má gbé kankan sọ́kàn, ẹ má ṣe. Tí wọ́n bá tiẹ̀ jọ èmi, Ọlọ́run jẹ́ kí àbí báwo lèmi dẹ̀ ṣe ń ronú Èmi ò ń sáré mọ́tò kọlu kẹ̀kẹ́.
You already nǹkan tó yẹ pé o mọ̀ nǹkan tó ń dín pẹ̀lú àwọn eléyìí ò care.
One step at a time. I made 50
They don't care. They see you as a competition. Wọ́n ṣe jù ẹ lọ ga, wọ́n ṣe dáadáa jù ẹ lọ, but wọ́n sì ń rí ẹ bí competition náà. Àwọn náà máa gba influencing, àwọn náà máa bọ̀ pẹ̀lú ẹ̀ náà. Nobody else must. You want to cinema is not for anybody. I don't want to talk much. I don't want. If I remember somebody telling me the cinema is for me and me and the cinema, don't let them push you to us. So the cinema is for me and it's for me and one other person. No, imagine that kind of statement. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, má jẹ́ kó tiẹ̀ o. Èmi àtẹni báyìí báyìí là ní cinema. Yes. Wunmi, tí máa sọ nǹkan tójú mi ti rí fún ẹ lẹ́nu ìgbà tí mo kàn tiẹ̀ try pé mo fẹ́ pé kí mi ò tiẹ̀ try. Ìyẹn máa ń try ní now. Àwọn tó ń ṣe tó ń dún, àìmọ̀ èèyàn tó ti ṣe, ó ti ṣe lára kọ̀ọ̀kan, tó ti ṣe lẹ́lẹ́kejì, tó ti ṣe lẹ́lẹ́kẹta. Ẹlẹ́kọ̀ọ́ lè jẹ́ ẹlẹ́kẹrin ni Ọlọ́run máa dá lóhùn. Ẹlòmíì kẹrin ó lè jẹ́ ẹ̀kọ́ tó máa ṣe lọ́lọ́run máa fi wá. You know, I need different different stars. Ọlọ́run ló mọ olúkálukú dẹ̀ ló ní fans tiẹ̀, kò sẹ́ni tó ní fans gbàgbé. A lè ní fans jura wa lọ, but olúkálukú ló ní fans tiẹ̀. But these people will make you think that.
Kẹ lówó yín dá ó ní kí kan máa sọ fún yín pé èmi àtèèyàn kan la jọ ní cinema.
Bẹ́ẹ̀ ni mo sọ and I quote, but torí pé àgbàlagbà ni mí and níwájú Ọlọ́run tó dẹ̀ rí i pé this life tí mo join lé ní kò ń ṣe nǹkan tí ó wà fún rè, kò dẹ̀ èmi ò gan ò mọ plan. Mo kàn rí ẹ ló wà lórí live yìí, mo kàn rí, mo kàn ní, "Ah, Mummy Zion," kó tó wá send mi ní request. This is not my intention, and because I don't want negativity, I don't want violence, but if you push me further, I will call you out.
Don't but I know what you tell me now.
I will call your name and I will tell everybody all that transpired, because ẹ lè yà mí wèrè. You the truth, because I have to deal with my health and at the same time I have to deal with some group of people trying to frustrate my effort.
Wọ́n lè máa wá máa gbé bully stop bully bully eléyìí gan ojú bully lọ.
Do you understand? Trying to frustrate my effort. So So mo mọ̀ nǹkan tí mo ṣe tí má kọ̀ dákẹ́ tí mo kàn ń ṣe ra mi, mo ń make ara mi happy, mo because mo ń sùn gbogbo gbà yẹn.
Bully lélẹ́yìí náà.
I'm telling you, mi ò ń sùn. Mo bẹ́ẹ̀ ọkọ sọ̀rọ̀ tó ń bá mo bẹ́ẹ̀ ọkọ sọ̀rọ̀ tí mo bá pé nǹkan kan ló ń ṣe mí, pé bí mo tẹ̀ ṣe wà yìí, pé like I'm just worried. I've done the first phase of my job. I need to finish it because of we couldn't shoot when we're supposed to shoot again. I lost my the cars, blah blah blah. I have to bring everybody together. These people too, they have other schedule, they are busy. I need to beg, I need to please, how can we shoot it? The person told me that forget, just act like you sometimes we lose money sometimes. Wo bí pé o sanwó nù, wo bí pé o sanwó nù. Kíná kíyàn kí láì gbé láì kíyàn gbogbo bí mo jáwó ní bá kíná bí 20 million fún first, kíná bí 20 million fún first part of the project, kó wá wò mí lójú, kó sọ mi pé kí n rí bí pé mo sanwó nù, really?
Ẹ Àǹtí Kẹ́mi, ṣe mọ̀ nǹkan tèmi fẹ́ jẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin náà kọ́ lélẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí n wo kíkọ wo bí pé mo sọ kíkọ wo bí pé mo sanwó nù?
Ta ló ever rò pé pẹ̀lú nǹkan tó ṣe yín?
Really, really?
Ẹni tí ò lọ lókè, tí ò ṣiṣẹ́ púpọ̀ dáadáa, owó tó tún lè save tó lóun nìkan kó rí bí ó sanwó nù.
Do you understand? You don't even know how I come about how I came about the money. You don't even know. I mean, and this is something that you could even say, okay, what can we do? How can we do it? You've been there, you've been doing it even before me. You can come out and say, let's let's call a spade a spade.
Báwo ni àlọ́ máa tún ní kọ́ máa pè yín, kọ́ máa gbà mí tó fẹ́ ṣe gan wá ní pé kọ́ máa gbà.
Fún tá bá sọ síbẹ̀ ya máa kú tábà dẹ̀ ọ̀run là ń lọ. But mo kàn ń wò pé Mi ò I don't want negativity around me and I don't want anybody, àwọn blogger come máa
Àǹtí Kẹ́mi, ó ti tó. Àǹtí Kẹ́mi.
Àǹtí Kẹ́mi, ó ti
Ẹ mọ̀ ẹ máa ń bá mi sọ̀rọ̀ náà, tẹ máa sọ pé Don't worry.
ó máa sọ fún ọ̀nà pé gbogbo nǹkan kọ́ ló máa dá ló máa dáwọ́
Àǹtí Kẹ́mi,
God got
gbogbo nǹkan kọ́ ló máa But bá àwọn kankan, I swear.
Yes. Bẹ́ẹ̀ ṣe máa Yes.
Omi, later, later, later. Let's talk later. I'll call you on WhatsApp. I'll call you on WhatsApp.
Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, ẹ jọ̀ọ́.
Àǹtí Kẹ́mi ti tó. It's frustrating. Ọ̀rẹ́ mi, má break down. Má break down.
Ah. Oh,
It's really sad. It's just the sad reality anyways. It's just sad. And the length people go through just to make something for themselves and báwọn yẹn kọ́ ṣe máa ìlara àti ẹ̀tanú kọ́ máa fi pé ó lè bá
Ó tiẹ̀ terrible. O lè imagine kéèyàn lọ wówó kán ní pé àwọn làwọn ní cinema. Ṣé daddy wọn, hey, it is well, kò sí, it is well. Ẹ lọ bá mi wo My Twin. Mi ò tí ì lè wo cinema báyìí, bóyá tí bá rí